Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Bàbá àgbà, ẹ ṣé o, arúgbó ọjọ́ ẹ ṣé, Ọlọ́run ìfẹ́ ẹ ṣé, Ọlọ́run tó so gbogbo wa pọ̀. Bàbá àgbà, ẹ ṣé o, oníkà nífẹ̀ẹ́, ká nífẹ̀ẹ́ ara wa, ká nífẹ̀ẹ́ ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa. Bàbá àgbà, ẹ ṣé o, mẹbí ìwọ lọlọ́run ìfẹ́, ìwọ lọlọ́run àgbàlagbà òye, arúgbó ọjọ́ tó dá ẹranko, ó dá ẹyẹ, ó dá igi, ó tún dá wa ènìyàn, ó tún ní ká máa nífẹ̀ẹ́ ara wa. Ìfẹ́ là kọjá òfin. Ọlọ́run ayérayé, ìfẹ́ ló fi dá láyé, ìfẹ́ ló fi ṣohun gbogbo. Bàbá àgbà, ẹ ṣé o, Ọlọ́run fẹ́ ẹ ṣé, olóòpó àjọbọ ẹ ṣé, ṣáà mọ́ tọ́jú wa lọ, a ó mọ̀ ṣèfẹ́ rẹ lójoojúmọ́. Kábíyèsí bàbá àgbàlagbà, arúgbó ọjọ́, Ọlọ́run ìfẹ́, Ọlọ́run àgbàlagbà oyè, ó ní ká máa nífẹ̀ẹ́ ara wa. Ó ní òfin ìfẹ́ yìí òun ló tóbi jù nínú gbogbo òfin pátápátá. Ìgbà tó ti ẹ̀ yá, ó tún wá gé òfin ìfẹ́ yìí, ó gé sí méjì. Ó ní ká nífẹ̀ẹ́ ìwọ Ọlọ́run dọ́kàn, ká tún wá nífẹ̀ẹ́ ọmọlàkejì wa gẹ́gẹ́ bí ara wa. Gbogbo ẹni tó bá ti ní ìfẹ́, ó ti pa gbogbo òfin mọ́ bó ti ń wù ú mọ́. Òun ló jẹ́ kí èmi máa fi kọrin sí ọ láàárọ̀ ẹ̀ ní pé Ọlọ́run ìfẹ́ o ṣé. Nítorí tó ò bá ti ẹ̀ dá ìfẹ́ sáyé yìí, ah, ilé ayé yìí á ti polúkúrú muṣu. Kò tí ẹ̀ ní ṣe é kó mọ́. Ṣùgbọ́n o dá ìfẹ́, o tún wá pa á láṣẹ fún wa pé ká máa ṣe ìfẹ́ yìí, ká máa wu ìfẹ́ yìí níwà. Òun ló jẹ́ kí n máa sọ wípé ẹ ṣé, ẹ ṣé nítorí pé nǹkan tó tóbi jù náà lẹ ti fún wa. Ẹ o gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lóore ní, ẹ jẹ́ á jọ máa júbà Elédùmarè, ká jọ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ nítorí pé òun ló dá ìfẹ́ sáàárín wa. Ó ní kó máa bá wa gbé, kó máa bá wa jẹun, kó máa bá wa to gbogbo ẹ̀ ní mẹ̀lọ mẹ̀lọ. Kí n máa fi yẹn náà, kí n máa fi kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín lóore ní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbánjọ Ayọ̀lúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ̀yin o, èmi nìkan kọ́ ni mo dé, ẹ sì mọ̀ pé àyájọ́ ọjọ́ tá a wà yìí, ẹ rí i pé ọ̀rọ̀ ìfẹ́ náà ni mo mú sẹ́nu. Àwọn àyájọ́ tá a máa ń sọ̀rọ̀ nípa ìfẹ́, nípa ìdílé, nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa. Èkejì mi náà wà ń kalẹ̀ àjọ̀dé ni, wọ́n wà ń digbí. Ẹ ǹlẹ́ ìyá wa.
Ẹ ǹlẹ́ o.
Ṣé dáadáa lẹ dé?
Ṣé dáadáa ni o. Dáadáa la dé o.
Dáadáa lẹ dé.
Bóyá kèmi ṣe àlejò lénìí kí wọ́n ṣàtọ́kùn.
Ó ti atọ́kùn kan ètò ni. Atọ́kùn ètò ni.
Torí mo ṣe kí mi ẹ, mo kàn feel like a guest on the show.
Àṣẹ ń gbọ́rọ̀. Nígbà tó ti ró dẹ́dẹ́dẹ́ tó ti kàn dúdúdú.
Ṣé ìwọ náà ò rò dẹ́dẹ́dẹ́?
Àró dẹ́dẹ́dẹ́.
Yé, ẹ̀yin èèyàn wa káàkiri, la tún kí yín lórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí, special edition pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénú ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá tiwantiwa, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá la kí, pàápàá jùlọ ẹ̀yin olólùfẹ́ wa lórí àkọ́tún ètò yìí, Gangan gangan tó ń sọ̀rọ̀ nípa ìdílé àti ìfẹ́, ìfẹ́ láàárín lọ́kọláya, ìfẹ́ láàárín olólùfẹ́ méjì, ìfẹ́ láàárín ọmọ sí òbí, láàárín òbí sí ọmọ. Orí ètò yìí náà la ti ń sọ. A sì kí yín bẹ́ẹ̀ náà ṣe ń kí wa lẹ́yìn, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti olùfọkàntán wa tẹ́ wà lórí gbogbo ẹ̀rọ ayélujára wa pátápátá, social media handles wa, TikTok, Instagram, YouTube àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní ìlú ọba, lókè òkun, in diaspora, gbogbo yín pátápátá la kí o, ẹ ṣé. Ẹ̀yin tiwantiwa nílẹ̀ Naija, nílẹ̀ Yorùbá tiwa yìí náà tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ amóhùnmáwòrán kétékété, gbogbo yín náà la kí o. Ẹ máa káàbọ̀ lákọ̀tún lónìí. Ọba Elédùà yóò tún gbẹnu wa sọ̀rọ̀ ju tàtẹ̀yìnwá lọ. A ṣe bá gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá, ládéládé, lọ́balọ́ba, níjòyè níjòyè, bọ̀rọ̀kìnní, arúgbó, omidan àtàrúgbó, gbogbo yín náà la kí o. Ẹ̀yin bàbá wa sọ̀rọ̀sọ̀rọ̀, yèyé wa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ ṣé bí ẹ ṣe ń pọ̀n wá, a ò ní jábọ́ lẹ́yìn yín. Yétúndé Adéyẹmọ, mo máa porúkọ tèmi, èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́. Èmi lọmọ méjì káyẹ̀nà bí ọkọ, ọmọ wàá, ọmọ wò ó, ọmọ wàwà wòwò, ọmọ àtàwọn dúdú ra ohun dúdú, ọmọ àtòdòdó ra Fúlàní. Oǹdó nílé bàbá tó bí mi lọ́mọ lóńdó lókè àgbẹ̀ àkókò, aya wọn ló mú Èkìtì. Ìyá ọkọ mi, bàbá ọkọ mi lúkàlùkà, èèyàn òkun, ẹ̀yin bàbá mi lóńdó, ẹ mẹ̀ǹjọ́, ẹ má bá wa bọ̀ lórí ètò lówùúrọ̀ yìí, yóò tún dùn gbọ́ngbọ́n tún kàn sí láṣẹ Èdùmàrè.
Ó ṣeun èkejì mi, wọ́n ní pé kí ẹ máa bá wa bọ̀, ká jọ ṣètò tèmi kó dùn kó lárinrin. Ẹ̀yin ẹ mú kalẹ̀ owó, ẹ mú tọmọ, ẹ mú ti àìkú, baálẹ̀ ọ̀rọ̀, ẹ mú ti àlàáfíà pàápàá, nítorí pé gbogbo á tún kàn sí. Léèní ẹ ti mọ̀ wípé tí a bá ti dé báyìí, tí a ti sọ wípé ọ̀rọ̀ ìfẹ́ náà la fẹ́ sọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa, òun náà la máa sọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa, ní àwùjọ, Tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfẹ́, òun náà la máa mú sẹ́nu.
La máa mú sẹ́nu.
Ṣùgbọ́n kó tó wá di pé a máa lọ kán sí agbami ètò ní pẹrẹwu, ọ̀rọ̀ tí a máa fi gbára nímọ̀ràn lénìí, òun la máa pe àkórí ẹ̀ ní má jẹ́ kí owú ba ìgbéyàwó rẹ jẹ́.
Owú gbígbóná.
Owú gbígbóná. Kókó tí ẹ má jẹ owú gbígbóná.
Owú ṣà lówú ń jẹ́.
Àtowú tútù. Àtowú tó lukewarm.
Àtowú tó warm.
Àti gbígbóná àti kíkorò.
Àti kíkan.
Ṣé owú tó dùn tí ẹ wà?
Bẹ́ẹ̀ ni.
Tí a máa sọ pé owú tó dùn wà.
Bóyá mi wà ta lè manage tó bá kan yẹn.
Má fi owú ba ìgbéyàwó rẹ jẹ́. Òun làárọ̀ tí a máa mú sẹ́nu lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní gbogbo wa tí a wà nínú ìgbéyàwó. Àwa tí a tiẹ̀ tí wọ inú ìgbéyàwó tí a ti wà ní ìrìnàjò, bóyá ẹ ti jọ ń ṣe lọ́kọláya, ẹ ti jọ ń ṣe fiancé mi ni o, fiancé mi ni o, fiancé mi ni o.
Fiancé mi ni, fiancé mi ni o.
Má fi owú ba ìgbéyàwó rẹ jẹ́. Kí ni à ń pè lówú? Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí à ń sọ̀rọ̀ èdè Yorùbá, èdè Yorùbá, èdè Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọdé Yorùbá wọ́n mọ̀ ohun tó ń jówú. Àwọn olóyìnbo máa ń pè ní jealousy.
Jealousy, jealousy.
Is the root of
hatred. Òun ni ìpìlẹ̀ àìnífẹ̀ẹ́.
Òun ní ìpìlẹ̀.
Owú jíjẹ ni ìpìlẹ̀ àìnífẹ̀ẹ́. Ó máa ń sábà Àrankàn.
Òun ní ìpìlẹ̀ àrankàn.
Bóyá pàápàá jùlọ, bóyá nǹkan kan tí ẹ ní a like lára ẹni yẹn tá a sọ pé a nífẹ̀ẹ́, kò jẹ́ pé bóyá a nífẹ̀ẹ́.
You see, owú nígbà tí ẹnìkan bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó da, tó da, tó da lẹ́gbẹ̀ẹ́, tó sì jẹ́ pé ìwọ fúnra rẹ mọ̀ pé nǹkan tí ẹni yẹn ń ṣe dà o. Tó wá jẹ́ pé lọ́kàn tí ẹ ìbínú ni, àrankàn ni, kí ni gan-an, ṣé òun nìkan ni? Owú ti bẹ̀rẹ̀. Mò ń ṣàlàyé nǹkan tí owú jẹ́ fún
Bó ṣe máa ń rí fún èèyàn, bóyá kó tó fẹ́ ọkọ àbí kó tó níyàwó nìyẹn tó máa fi wá wọnú ìgbéyàwó.
Mo tí ẹ̀ kàn ń ṣàlàyé owú.
Naturally.
Naturally. Tá bá ń sọ pé owú jíjẹ nínú ìgbéyàwó, ìyẹn ní ṣe pẹ̀lú ọkùnrin àti obìnrin. Sórí, owú jíjẹ nínú ìgbéyàwó kò ń ṣe nígbà tí ọkùnrin bá bẹ̀rẹ̀ sí ní rí obìnrin.
Obìnrin mi pẹ̀lú, tóbìnrin bá bẹ̀rẹ̀ sí ní rí obìnrin mi pẹ̀lú ọkọ ẹ̀, àá.
Tàbí tí ọkùnrin bẹ̀rẹ̀ sí ní rí ọkùnrin mi Pẹ̀lú ìyàwó ẹ̀ ní owú jíjẹ nìkan o.
pẹ̀lú ìyàwó ẹ̀.
Owú jíjẹ nínú ìgbéyàwó mi ó bẹ̀rẹ̀ láti ibi tí bóyá kí orí ìyàwó máa gbé sókè díẹ̀díẹ̀, kọ́kọ́ máa wò pé, "Àá, èmi lórí, Owú, kí ló dé tọwọ́ tí ẹ ṣe máa gbé sókè? Owú lè wá láti ibẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó sì jẹ́ pé títí tí owú yẹn á fi ba ìgbéyàwó yẹn jẹ́, ẹ ní mọ̀.
Tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọkọ dẹ̀kẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wà ní position láti ṣe àwọn nǹkan kan fún ìyàwó wọn, fún ìgbélékè, bóyá ìgbélékè iṣẹ́.
Ẹ nítorí owú pé Ẹ pé, à, tí n bá lọ ṣe báyìí, tọwọ́ ẹ bá lọ gbé sókè.
Torí owú kíkorò yẹn. Ah, ọmọbìnrin yìí kó má lọ fi mí làkàlàkà o. Kò lè kọjá, kò lè kọjá gbèǹdéke yìí o.
Ó lè má lọ gbọ́rọ̀ sí mi lẹ́nu mọ́ o. Kíní kan, kíní kan.
Lórí ẹni ẹ lè jẹ́ pé orúkọ yín ló ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó sì ju orúkọ bàbá ẹ̀ lẹ́ tipẹ́tipẹ́, ẹ ti ra owú náà ló fà á tó fi dé bẹ̀.
Owú náà ni. Nígbà tí irú obìnrin yẹn bá discover pé, torí owú ní kíní kan, ìgbéyàwó máa bàjẹ́ náà ni. Tí ò bá dẹ̀ discover náà, tó jókòó sójú kan, tí ò lọ wájú, ìgbéyàwó ò tẹ̀síwájú náà ni.
Ọ̀pọ̀lọpọ̀ owú
Torí kí la fi ń ṣe ìgbéyàwó nígbà tí ìyàwó ò tẹ̀síwájú, tọkọ náà, torí ó máa ń ranra wọn ni.
Àà, ìyàwó mi náà á wò pé tọkọ, ṣé o tí ì róbìnrin rí tó wò pé tọkọ òun bá, tó bá ní owó àbí tó bá wà ní position kan, kò ní rántí òun mọ́?
Ah, Olúwa o.
Ó máa fẹ́ ìyàwó púpọ̀. Ó máa ṣe, ó máa mọ̀.
Dáadáa, torí owú.
Tó dẹ̀ fẹ́ òun nìkan ṣá ló ṣàfẹ́ máa rí ọkùnrin yìí ṣá. Kó ṣá, káwọn ṣá jọ jókòó, káwọn jọ máa wora wọn.
Kí ló dé? Kí ló dé?
Á dẹ̀ wá gbogbo ọ̀nà tó máa fi tilẹ̀kùn mọ́ pa.
Pa tí ò ní jẹ́ kọ́kọ́ lọ ṣe rere.
Á ní káwọn jọ máa wojú ara wọn bẹ́ẹ̀. Ó tẹ́ òun lọ́rùn bẹ́ẹ̀. Ẹ má bá ń dùn nǹkan mi ní.
Ẹnìkan ìbá ní yí
Kíní yìí, kíní mi nìkan ni wọ́n ti kọ orúkọ mi sí lórí.
Dìdí, dìdí, kí ló ń kọ orúkọ sí lórí? Kí ló ń kọ orúkọ ká sí lórí?
Oh my God.
Nígbà tí wọ́n wá jókòó sójú kan, gbogbo ìṣerere tó yẹ kí ẹ ṣe, kí ẹ má lè ṣe.
Ṣé wàá rí owú jíjẹ yẹn wá póríṣiríṣi.
Nǹkan tí ò dáa ni.
Ẹlòmíì á jowú yẹn débi pé bóyá ìyàwó ẹ̀ àbí ọkọ ẹ̀ ó wà ní position láti lè ran àwọn èèyàn lọ́wọ́, láti lè ṣe nǹkan fún wọn, á ní àfi lá. Tó bá jẹ́ pé obìnrin ni tó ní owú jíjẹ lára, ó lè ṣe débi pé ọkọ ẹ̀ gan kò ní, bóyá ọkọ ẹ̀ nífẹ̀ẹ́ màmá ẹ̀, bóyá ìyá ẹ̀ jẹ́ ìyá tó jẹ́ pé ó jìyà lórí ọmọ yẹn, tí ọmọ dẹ̀ sì ń fìfẹ́ hàn sí ìyá ẹ̀, as long as ìyá ẹ̀ wà láyé, a máa bínú.
A máa bínú.
Tí ò dẹ̀ ń ṣe pé, tí ò dẹ̀ ń ṣe pé ọkọ yẹn ò fìfẹ́ hàn sí ìyàwó o, tí ò ṣe pé ó ń deny ẹ̀ ní gbogbo àwọn ohun àmúṣẹ̀yẹ ayé fún o.
Sóhun gan o. Can you imagine? A máa bínú, nítorí owú jíjẹ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì kò lè rí obìnrin lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì.
Ìyẹn tí ẹ pọ̀. Ọlá, ìyẹn pọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin.
Sórí táwọn ọkùnrin, ah, in fact, tá bá kó 100% ọkùnrin sílẹ̀, tipátipá la fi máa rí 5%.
Tó lè gbà kí ọkùnrin míì dúró lẹ́gbẹ̀ẹ́ ìyàwó ẹ̀.
What are you saying? Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ̀, apani ni yín.
Iná ni.
Ẹlòmíì, ọkùnrin míì ó jowú débi pé tó dẹ̀ ń ṣe kinní tá à ń wí lójú méjèèjì, ó máa máa wo gbogbo fóònù ìyàwó ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tọkùnrin, wọ́n dẹ̀ lè rí tí wọ́n wò.
Wọ́n dẹ̀ lè rí tí
Tí ìyàwó ẹ̀ bá gbé fóònù tó rẹ́rìn jù.
Tí wọ́n máa ń mọ́ ni, fóònù wọn máa ń mọ́ lólóló.
Tí ìyàwó ẹ̀ gbé fóònù tó rẹ́rìn jù, ó máa máa accuse. Ta ló ń bá sọ̀rọ̀ Tó ń rẹ́rìn, àmú ní ẹ gbà mí, ṣé kó máa sunkún ni?
Ta ló ń bá sọ̀rọ̀? Bẹ́ẹ̀ dẹ̀ rèé, àwọn lè bá ẹni èèyàn míì sọ̀rọ̀ tí ìyàwó yẹn ò gbọdọ̀ gbin pé ta lẹ̀yin ń Ah, owú Owú gbígbóná.
Ta lẹ̀ ń bá sọ̀rọ̀? Ẹsẹ̀ wọn wá máa gbọ̀n. Lábẹ́ ilé mi, lábẹ́ ilé mi, under my roof. Kò mẹ́ni tó ń bá sọ̀rọ̀ o.
Ta nìyẹn? Ta nìyẹn?
Tó ń rẹ́rìn.
Kíní kan, kíní kan.
Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Ta lẹni tó ń bá sọ̀rọ̀? Kóbìnrin yẹn wá fẹ́ pa kú, kó wá bọ́ta. Kó ṣe hello.
Hello.
Network yìí ò dá ní o. Kó wá sọ̀rọ̀ tán, kó wá rẹ́rìn wọlé. Ah, wàhálà dé.
Ẹ dákun, ẹ má jẹ́ ká fi owú tí ò da ká máa fi ba ìgbéyàwó wa jẹ́. À ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó tó sì jẹ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa lójoojúmọ́ ayé yìí, òun náà léleyìí. Àwa tàdé ń ṣe ìkìlọ̀ owú náà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwa tó jẹ́ pé a dẹ̀ sí ń rìn ní bèbè nǹkan tí ò ṣe, tó jẹ́ pé girlfriend kan ò kún cupboard lẹ́ ń ṣe. At the same time, ẹ dẹ̀ fẹ́ kí ìyàwó yín jowú.
Bẹ́ẹ̀ni.
Ah, ah. Jẹ́ ń lo èdè ìlú yín, ẹ mẹ́jọ.
Kí ni ìwọ fi pè yẹn pé kán jọ?
Kán soft pedal ni.
Mẹ́jọ.
Ó dáa, mo gbà bẹ́ẹ̀.
Mẹ́jọ. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ́ ṣe, ẹ jẹ́ á ṣọ́ ṣe. Orí ètò ìjíròrò òwúrọ̀ la ṣe wà. Ó ní wo ló fẹ́ ká lọ wo nílé?
Ìwọ olólùfẹ́ mi, dákun yé máa kọ̀.
máa
Ó dà, ṣé Victor Ọláìyá kọ́ ni? Ó dà pé Victor Ọláìyá ni.
Ẹ bá wa wà nínú ilé agbára. Ká fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lórí ètò.
Ó ga, ó lágbára.
Ọ̀rọ̀ tá à ń sọ ni pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Tó bá ti nà ní pọ̀pá, gbogbo ẹni tó bá ti
Oníkálukú wa máa mú tiẹ̀.
Ó máa mú tiẹ̀.
Wáídì gan ṣáà ń rẹ́rìn músẹ́.
Ó mú tiẹ̀ ni o, ó mú
Èmi sọ pé ó mú tiẹ̀, wọ́n ló rẹ́rìn músẹ́.
Ó mú tiẹ̀, ó gbọ́dọ̀ mú tiẹ̀. Ilé náà ti wá ń kẹ́sọ̀ ọ̀rọ̀ òde. Kó mú tiẹ̀ ní. Gbogbo àwọn tó ń wò wá náà, káwọn náà mú tiwọn.
Oníkálukú mú tiẹ̀.
Káwọn náà mú tiwọn. Ẹ dákun, ẹ má jẹ́ ká fi owú ká máa fi ba ìgbéyàwó wa jẹ́. À ń sọ̀rọ̀ lọ ní ọ̀sẹ̀ tó kọjá nípa ìbásọ̀rọ̀pọ̀ nínú ìgbéyàwó, àsọyépọ̀.
Ìbáraẹnisọ̀ tó múnádóko.
Communication in marriage. Lélẹ̀ tí a sọ wípé a lè sọ ọ́ tán. A fẹ́ mẹ́nu lé ní apá ibi tó tún ṣe pàtàkì tó yẹ ká wò. Nítorí àwọn àtẹ̀jíṣẹ́ tá a gbà láàárín ọ̀sẹ̀, wọ́n ń sọ fún wa pé, "Ah, báyìí ló tiẹ̀ ṣe ń ṣẹlẹ̀, kò tiẹ̀ yé mi mọ́."
Nǹkan ṣẹlẹ̀ o, Ọlá.
Ah, ó ga.
Nǹkan ẹnì kan ló mọ̀ o.
Ẹnì kan ló mọ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀. Communication in marriage, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ara àwọn òpó pàtàkì tó ń so ìgbéyàwó ró.
Òpómúléró
Òun ló jẹ́ ká tẹnu mọ́ pé a lè sọ tán lọ́sẹ̀ tó kọjá, pé a máa yànnàná ẹ̀ tán lénìí. Apá ibi tá a fẹ́ wò nípasẹ̀ ìbásọ̀rọ̀pọ̀ tó múnádóko nínú ìgbéyàwó ní apá bí ìbálòpọ̀. Bí a ṣe ń bára wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìbálòpọ̀ nínú ìgbéyàwó. Communication about sex in marriage.
Ó ṣe pàtàkì. Ó ṣe kókó. Ó ṣe kókó.
Kí tí ẹ bẹ̀rẹ̀ láti bí báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń gbàgbọ́ pé ọ̀rọ̀ ìbálòpọ̀ kò tiẹ̀ ń ṣe ọ̀rọ̀ tó yẹ kí èèyàn máa sọ.
Láàárín ọkọ àti ìyàwó.
Láàárín ọkọ àti ìyàwó.
Kí la wá fẹ́ra wa fún? Tá a lè sọ pé báyìí ló ṣe ń ṣe mí o.
Ẹ̀hẹn. Ẹlòmíràn tó bá ti bẹ̀rẹ̀ sí sọ pé báyìí ló ṣe ṣe, ah, ọkùnrin á máa wò pé, ah, báyìí ló ṣe ń ṣe kẹ̀.
Ṣé wàá máa sọ̀rọ̀ báyẹn?
Sọ pé báyìí ló ṣe ń ṣe mí lánàá. Bẹ́ẹ̀ dẹ̀ ré tí wọ́n bá dé ìta.
Ah, wọ́n máa tú kẹ̀kẹ́ lẹ̀.
Wọ́n á tú kẹ̀kẹ́ wọn.
Ẹni bá mọ̀ọ́rẹ́ Olúwa o. Tó Mímọ́ ọkàn papọ̀ ni.
Báwo ló ṣe mọ ẹni tí mo fẹ́ kọ? Ó tú
Kẹ̀kẹ́ ijó sí. Náà wá mú kẹ̀kẹ́ ijó yìí.
Wọ́n á tú kẹ̀kẹ́.
Wọ́n á jó àsopí.
Wọ́n á sọ̀rọ̀ lé lórí.
Wọ́n á jó sopí.
Wọ́n á sọ̀rọ̀ lé nídìí.
Wọ́n á jó àsonto.
Wọ́n á sọ̀rọ̀ lé láàárín.
Wọ́n á gbogbo ọ̀nà, gbogbo angle náà fi máa sọ̀rọ̀, wọ́n máa kà bòrò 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 bòrò.
Ṣùgbọ́n tí ẹ bá ti délé, ẹ wá joyè panumọ́. Panumọ́ àgbo ìbágbo wíjọ.
Kò tiẹ̀ yé wa bóyá wọ́n máa ṣàlùwàlá nínú.
Eléyìí tó túmọ̀ sí pé ìbásọ̀rọ̀pọ̀ nípa ìbálòpọ̀ nínú ìgbéyàwó ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń tẹ̀ ń bèèrè ìbéèrè kan pé ṣé tí obìnrin, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn àkùdé yìí, ọ̀dọ̀ àwa obìnrin ni ló máa ń dúró sí àwọn ìtìjú yẹn.
ló pọ̀ sí, Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wípé ṣé ó yẹ kí obìnrin gan sì máa tijú láti béèrè fún ìbálòpọ̀ nínú ìgbéyàwó?
Lọ́wọ́ ọkọ ẹ̀.
Lọ́wọ́ ọkọ ẹ̀. Nínú ìgbéyàwó ni.
Bẹ́ẹ̀ni. Ah, níbi táyé dẹ̀ dé yìí, bó o lè fẹnu sọ, wà fi fóònù sọ.
Irú dẹ̀ la bọ̀rọ̀ fi fóònù sọ.
A lè sọ bóyá pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa come out of the shell pé àmọ́ bá ṣe máa sọ fún daddy, bá dẹ̀ fi fóònù, "Daddy, when are you coming home? I'm feeling cold." Bóyá ibi tó máa ti sọ nìyẹn.
Òtútù mú mi, gbé mi
sáyà o, my dear, ọlọ́kàn ẹ wà o.
Ó lè forí kọ́.
Àbí o, ọlọ́kàn ẹ wà o, òtútù mú mi, gbé mi.
My dear, Wá gbé mi sáyà o.
Ṣé obìnrin àbọ́kùnrin gbúdọ̀ kọrin yẹn fún partner ẹ̀ lákòókò ọ̀gìnìtìn tá a wà yìí, kó máa béèrè pé kí ló ń ṣe, tí ò bá ń ṣèkà àbí tí ò bá ń ṣe pé bóyá wọ́n ti yó?
Ó lè wò pé, ah, ìyàwó mi tí ò bá mi sọ irú eléyìí.
Ọjọ́ kan ló ń bẹ̀rẹ̀.
Ọjọ́ Ọjọ́ kan ló máa bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ ọjọ́ kan ló máa bẹ̀rẹ̀. Tó bá ti jẹ́ pé irú system yẹn là ń run tẹ́lẹ̀, kò sẹ́ni.
Missionary system.
Ah, kò sẹ́.
Mommy must to keep quiet.
Ṣe rí?
Daddy must to say ó ti
Ó ti ẹ.
Ó ti yá.
Ọlá, ayé ti upgrade o.
Bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé system tá fi bẹ̀rẹ̀ fúnra wa ní missionary style tí a fẹ́ a dẹ̀ fẹ́ gbàdúrà ká tó ṣe kínní.
Ẹ máa gbàdúrà ní o.
Tá bá dẹ̀ ti ṣe tọ́nà àti máa gbàdúrà pé lọ́wọ́, ìrìn àjò tá a fẹ́ rìn yìí, Olúwa jẹ́ agúnlẹ̀ láyọ̀.
Ó yẹ jẹ́ àkọ́kọ́ fi lólúwa lọ́wọ́ o. Ó lọ gbogbo ìrìn Jẹ́ agúnlẹ̀ láyọ̀.
Jerusalem là ń lọ yìí, Jerusalem tọ̀run.
No, táyé.
Wọ́n ṣe máa kọ́.
Jerusalem táyé.
Ó mọ̀ pé àwọn ìlú mi máa ní agbede méjì, ayé òun ọ̀run.
Ẹ táyé náà ni.
Ní
Wọn ò ní fẹ́ lọ tọrùn. Àwọn daddy ò ní fẹ́ lọ tọrùn.
So tó bá jẹ́ pé system yẹn ni, ó yẹ kí daddy àti mummy mọ̀ pé ayé ti wà digital. Àwọn nǹkan tí digitalize Àwọn nǹkan tí àwọn àṣírí kọ̀ọ̀kan tí mummy àbí daddy ò mọ̀ nígbà yẹn, wọ́n ti mọ̀ ń sìn.
Ayé ti wà digitalized now.
Kọ́ máa Wọ́n ti kò ń ṣe ń pé bóyá wọ́n ṣe é àbẹ́yàn kan fi lọ̀ wọ́n.
Wọ́n ti ṣírò. Ẹ wípé àwọn àṣírí yẹn ti ṣí síta ń sìn.
Ó ti ṣí síta ń sìn. So àwọn náà dẹ̀ lè wò pé, "Ah, jẹ́ kí n feel ẹ̀ báyìí, ẹ jẹ́ kémi náà feel ẹ̀ báyìí, ẹ jẹ́ kémi náà gbé gbà báyìí. Bóyá báyìí la ṣe ń gbégbà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ kí n náà gbé kí n gbé gbà báyìí. Ah, bóyá daddy ló ti máa ń wà lókè all the time. Ah, ẹ jẹ́ kémi náà tiẹ̀ wà lókè kí n fún daddy jẹ."
Ó túmọ̀ sí pé ó gbọ́dọ̀ lanu sọ̀rọ̀.
Pé, "Ah, daddy, jẹ́ à change system yìí."
Mummy gbọ́dọ̀ lanu sọ̀rọ̀.
Mummy, ẹ jẹ́ à Ẹ wà lára
Ó wà lára communication about sex.
Sex. Daddy, ẹ jẹ́ à change system. Ah, at least tí èèyàn bá tẹ̀ tí ń jẹ, ká sọ pé fried rice ni, tó ń ti ń fi green peas sí, tí wọ́n ń fi spring onions sí, whatever, kí ni green red kidney kan náà Ó ṣẹ̀ṣẹ̀ jáde ń sí, ẹ kẹ́tù add yẹn sí i.
Red kidney. Tún wá díẹ̀ sí.
Tó bá yẹ pé coleslaw, ẹ ká tún fi sí i.
Corn beef náà tún ti jáde sí. Ẹ tún fi corn beef Ẹ tún fẹ̀dọ̀ sí.
Tó bá yẹ pé coleslaw nìkan lẹ́ ń fi sí tẹ́lẹ̀, ẹ fi salad sí i.
Wọ́n ẹ tẹ̀ tún lè fi, ẹ lè fọwọ́ ṣàròdò sí.
Kẹ́tù kó tún fi red pepper díẹ̀.
Kẹ́ tún fi spice ẹ̀.
Ah yé ọlárodo tó sọ yẹn ló dáa.
A máa ta yẹ́rìyẹ́rì.
A máa ta yẹ́ adùn.
A máa ṣe
Ẹ àsèmòyò aláta ṣúẹ́ṣúẹ́.
Adùn
Adùn má má dẹ̀ẹ̀kẹ́ o, yálùmọ́ Communication system.
yálùmọ́. Bẹ́ẹ̀ ni.
Ṣé o mọ̀ pé lára communication system yìí náà,
Inú ẹnu yìí náà ló tẹ̀ wá jáde. Daddy, ẹ jẹ́ á fata sí. Daddy, ẹ jẹ́ á fi iyọ̀ sí.
Ẹ jẹ́ àfàlùbọ́sà, ẹ jẹ́ àfàlùbọ́sà sí ju ti tẹ́lẹ̀ lọ.
Daddy, ẹ jẹ́ Tó bá dẹ̀ jẹ́ pé daddy náà ló wò pé òkè ká fi oyin sí i, daddy náà tún sọ pé, "Ah, jẹ́ ń boyin sí o, jẹ́ ń bu
Oyin mọ́mọ́, oyin adùn, oyin.
Jẹ́ ń bu iyọ̀ sí." Ṣùgbọ́n tá a bá dákẹ́, ah, àgàgà wa obìnrin.
Ṣó wá Sórí jẹ́ ká tún wo dídákẹ́ yẹn in the act, nínú ìṣe lọ́kọláya yẹn.
Nínú ìṣe ìbálòpọ̀ gangan.
Ṣó mọ̀ pé nínú àwọn research tá a ṣe, a rí i pé tí ìrìn àjò yẹn bá ti ń lọ, kí èèyàn máa ṣu ẹnu
Gẹ́gẹ́ bí experience.
Pé máa ṣu Pé máa ṣu ẹnu pọ̀ yẹn kò ṣàrẹ̀.
Gẹ́gẹ́ bí experience mommy. Kò dáa.
Sọ pé bó ṣe ń ṣe mí rèé, tó bá dé apá bí, oyin máa oyin ó máa kan oyin lápá bí, kúrò lápá bí tó wà yẹn, bọ́ sápá bí yìí.
Kúrò lápá bí yìí. Communication.
Ẹ apá bí tó yín wà léléyìí.
Apá bí tẹ́ dúró sí yìí kò nóyin.
Kò lóyin, aṣálẹ̀ níbẹ̀ yẹn.
Ilẹ̀ Ilẹ̀ gbígbẹ ni.
Ilẹ̀ gbígbẹ níbẹ̀ yẹn.
In fact, ó ń ta mí ni.
Ẹ bọ́ síbi tó yín wà, oyin, ibi tó yín wà tó ti máa tó máa Ẹ̀hẹ́n, tó ń ṣàn dáadáa.
Ó ro mí ni. Àti wàrà. Ṣé o wá mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àìlè ibi tó mọ̀rọ̀ dé yìí ni pé tá a bá ti wà ní tó ojú iṣẹ́ bá ti wà, àìkí ń lè sọ̀rọ̀ fún àwọn obìnrin míì, ó máa ń pa wọ́n kú.
Máa pa wọ́n kú.
Torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, àwọn á sì délẹ̀ lérí wọn.
Wọ́n á délẹ̀ lérí wọn,
No matter what, bí ó tiẹ̀ wá dùn mọ́ wọn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n á Ṣàdé ilẹ̀ ìlérí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni ó ti kú sára.
Nígbà tí wọ́n reach orgasm.
Bẹ́ẹ̀ ni, nígbà tí wọn ò délẹ̀ lérí.
Wọ́n máa tẹ̀lé sọ pé, "Ah, daddy, ah, ẹ ti dé," àbí tí daddy fẹ́ máa dé, "Daddy, ẹ má ì tí ì dé o, ẹ sì wà ní rìn àjò.
Ẹ sì dúró, bẹ́ẹ̀ ni.
Ẹ dúró, ẹ ká sára o, ká jọ dé pọ̀.
Nítorí a kì í lè sọ̀rọ̀ bí nǹkan tó sọ ipa ẹ máa fọwọ́ kan apá bí, apá bí ni ó máa tètè mú wa dé. Ṣùgbọ́n àwọn obìnrin mi ò ní lè sọ̀rọ̀. Tó bá dẹ̀ béèrè lọ́wọ́ wọn pa kí ni ìdí Tó fi dákẹ́, tó fi lè sọ̀rọ̀ pé má fọwọ́ kan mi, á ní à, àwọn daddy wọ́n á sọ̀rọ̀, wọ́n á bínú, Wọ́n á ní àwọn tí ń ṣèṣekúṣe, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Daddy ò gbọdọ̀ gbọ́. Wọ́n á láwọn tí ń ṣe ìṣekúṣe. Bẹ́ẹ̀ni.
Eléyìí tí ò yẹ kó rí bẹ́ẹ̀, ìbásọ̀rọ̀ pọ̀ tó dán mọ́rán ó yẹ kó wà nínú ọ̀rọ̀ ìbálòpọ̀ nínú ìgbéyàwó.
Bí daddy dẹ̀ wá, pọ́n wá lẹ́ǹkan, "Ah, daddy, èmi ò tí ì dé o."
Àbí o.
Ẹ relax díẹ̀ sí Ẹ relax díẹ̀ sí o, ṣómi lẹ máa mu àbí ọdẹ́kù àbí nǹkan kan?
Èmi ò délẹ̀ lérí o. Kí n lọ bá yín mú wá.
Kí n lọ bá yín mu wá kẹ́ ẹ gbáradì fún round two.
Ṣé o wá mọ̀ pé àwọn daddy mi náà wá selfish?
Òótọ́ ni.
Tí obìnrin mi bá sọ fún ọ pé, "Ah, mi tí ì délẹ̀ lérí o, bó jẹ́ ẹ máa mú mi ní o, bó jẹ́ ẹ máa ṣe kinní o, ká wá tún bẹ̀rẹ̀ o." Ìgbà ni wàá gbọ́ tí daddy máa sọ pé ó ti rẹ̀ mí, mo fẹ́ sùn. Irú daddy yẹn,
Ẹ má jẹ́ ọ̀rẹ́ yìí.
Irú daddy yẹn a máa bínú pé ìyàwó òun.
pé ah, ah, Ẹyọ kan ò tó ẹni. Ah, ah. Dẹ̀dẹ̀ mọ̀ padà ti sọ fún yín pé àṣírí ti hàn sí i pé gbogbo àwọn nǹkan tó ń mú kinní yìí dùn dé adùn, ó ti hàn sí ọwọ́ àwọn ọmọ mi, ó ti hàn sí ọwọ́ àwọn daddy. Ṣé níbi tó jẹ́ pé bóyá àwọn ọmọ mi jí ògán ti upgrade, bóyá nínú àwọn ìpàdé àwọn ẹgbẹ́ obìnrin.
Mummy ò fẹ́ kí sister Choir ní Israel kó gba ọkọ mọ́ lọ́wọ́.
What are you telling me? Ní bó jẹ́ pé níbẹ̀ ni níbi ìpàdé àwọn obìnrin náà ti ń fún àwọn ọmọ mi gan ní lecture oríṣiríṣi pé ẹ má dáhùn o, ẹ jára yín o, bó ṣe máa ṣe yín rèé tẹ́ bá gbé gba bí o, bó ṣe máa ẹ lọ mọ ibi tí jẹ́ pé tí daddy bá fọwọ́ kàn báyìí, á ṣe gìrìrìrìrì, orísun á jáde o, gbogbo ẹ̀ á ṣe o, tán ti mọ̀ ẹ̀yin wá fẹ́ máa sọ pé, "Ah, ìjọ wo ló bẹ̀rẹ̀ yẹn?"
Ìjọ́ wo ló bẹ̀rẹ̀ yẹn?
Ọ̀rọ̀ ọjọ́ yẹn wo ló bẹ̀rẹ̀ yẹn kọ́ o.
Ẹ tiẹ̀ fọjọ́ sílẹ̀.
Ó ti bẹ̀rẹ̀.
Ìjọ tó wù kó bẹ̀rẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ náà nìyẹn, as long as ó jẹ́ pé àjọ nira wa ni, ara wo là lè fira wa dá. Ah, ibi tó bá ti ká ni mọ́ ni.
Gbogbo ibi tó bá ti ka yín mọ́. Eléyìí tá à ń sọ ni pé communication in sex in marriage is equally important as communication in marriage itself.
Bẹ́ẹ̀ni.
Bá ṣe ń bára wa sọ̀rọ̀ nígbà tá a bá ń bára wa lò pọ̀, ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí bá ṣe ń bára wa sọ̀rọ̀ náà nígbà tí kò bá sí ìbálòpọ̀. Bóyá o ti lọ bí iṣẹ́ láàárọ̀, a jọ bára wa sọ̀rọ̀, àbí orí ọ̀rọ̀ kan tó ta kókó, bá ṣe jọ yanjú ẹ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ni àìkí ń lè sọ̀rọ̀, àìsí kí ń lè communicate yìí Ló ti kó bá, ló ti dàrú.
ló ti kó bá. Bẹ́ẹ̀ni, lórí ọ̀rọ̀ ìbálòpọ̀.
Ló ti ti Bẹ́ẹ̀ ni, wọ́n ti ti ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin síta. Wọ́n ti ti ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan síta.
Kò sóbìnrin tẹ máa rí tó ń ṣètà tí ò ní rí wí.
Bẹ́ẹ̀ ni.
Á ṣàrí nǹkan kan sọ.
Kálukú náà ló máa rí nǹkan sọ.
Bẹ́ẹ̀ni.
Kálukú ló máa rí nǹkan sọ. Ọ̀rọ̀ tá à ń sọ láàárọ̀ yìí ni pé ká máa bára wa sọ̀rọ̀.
Òkodoro ọ̀rọ̀.
Òkodoro ọ̀rọ̀. Then àwọn ọmọ wa náà tá à ń bí, sex
education.
Education ó ṣe pàtàkì.
Fún wọn.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tá à ń sọ̀rọ̀ yìí, ìpè bóyá ìtìjú.
Bẹ́ẹ̀ni, láti lè pe ọmọ jókòó.
Kẹtẹ bí pé ìtìjú láàárín lọ́kọláya láti lè bára wọn sọ̀rọ̀ nípa sex, ó ti bẹ̀rẹ̀ láti inú ìgbà tóun náà ń dàgbà bọ̀.
Dàgbà, ńgbà tí ò tiẹ̀ rí daddy àti mummy kan tiẹ̀ dọ̀wẹ́kẹ̀ kankan.
Kan tó ẹjọ́ sọ̀rọ̀. So ó túmọ̀ sí pé sex education is equally important too. Ara communication náà ló wà, ara communication látọ̀dọ̀ òbí sọ́mọ.
sí ọmọ.
Tá a bá ṣe tí ń bá wọn sọ, àsìkò báyìí, nígbà báyìí, nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí ẹ, eléyìí ni nǹkan tó ń.
Ọlá ò jẹ́ ń dẹ́rìn pa ẹ́. Ọmọ ọ̀rọ̀ sex education yìí ni o. Ìyá ẹ̀ bá ní, "Ah, ó dàpọ̀ ọmọ ọdún 7 lọmọ yẹn pé má jẹ́ kọ́kùnrin kankan fọwọ́ kàn ẹ́ o. Ayé ti ẹ̀ kò tẹ̀ sọ pé ayé ti má jẹ́ kọ́kùnrin kankan fọwọ́ kàn ẹ́ o. Tọkùnrin kankan bá sọ pé òun fẹ́ fọwọ́ kàn àbí òun fẹ́ wo àwọ̀tẹ́lẹ̀, kó sọ pé ẹ ṣe kì í lọ sọ fún mummy mi náà.
Mummy mi náà.
Ìyá ẹ̀wọ̀n yẹn ti máa sọ fún tó ẹ̀ẹ̀mejì tó ẹ̀ẹ̀mẹ́ta bí ó ti ń léra léra. Ló bá dọjọ́ kan lọ́mọ bá sọ fún màmá ẹ̀ pé, "Mummy, ṣé nígbà tẹ́yìn wà lọ́mọ ọdún 7, ṣé bọ́kùnrin ṣe fọwọ́ kàn yín nìyẹn?"
Ah.
Nìyá bá ní, ah, òun bá sọ pé, ah, irọ́, pé kí lè tó ṣe bẹ́ẹ̀?
béèrè
Ó ní, ah, pé torí bí ẹ ṣe máa ń sọ, òun wà wò pé ṣé ó possible ṣá kí ọmọ yẹn ò tí ju bí ọmọ ọdún 7 sọmọ ọdún 8 lọ, pé ṣé ó possible kí ọkùnrin fọwọ́ kàn, pé bóyá ó ti ṣẹlẹ̀ sí yín rí ló ṣe sọ bẹ́ẹ̀. Ṣé rí pé communication kan nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ìyá yẹn lòun wá ní láti ṣàlàyé fọ́mọ yẹn pé ayé pé ayé ti dadi, ayé ti ṣòro, ayé ti burú.
Fọwọ́ kàn.
ju ti àtẹ̀yìnwá lọ lòun ṣe ń sọ bẹ́ẹ̀ fún un.
Wá lọ. Ọmọ á wá ṣẹ̀ṣẹ̀ rò pé okay, torí ayé ti burú ni.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ́run kó máa ṣọ́ wa, kó máa ṣàánú wa.
Àmín o. Àmín o.
Communication in marriage. Ká fún àwọn ọmọ wa náà ní sex education. Ká, ẹlòmíì máa ń bèèrè pé, tí a bá tẹ̀ ń sọ̀rọ̀ sex education fún àwọn ọmọ kékeré, níbo la tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀? Apá bo la ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé ìwọ ní ọ̀rọ̀ kan tàbí méjì tó fẹ́ sọ ládùúgbò yẹn ká tó lọ sí agbára?
Ṣé rí ẹbí tí sex education fi máa rọrùn láti sọ láàárín òbí sọmọ ni tó bá ti jẹ́ ọ̀rẹ́ ara wọn láti ilẹ̀, ó máa rọrùn. So láti kò ju bí láti sọ pé wọ́n pé láyé ìgbà tiwa àwọn ìyá wọn tó bá fọwọ́ kàn ẹ́ báyìí, ó ti lóyún.
O máa lóyún ni.
Ṣùgbọ́n àwọn eléyìí wọ́n já o.
Wọ́n já jù. Wọ́n já kùtùkùtù. Àwọn ọmọ tá ń bí sí.
Wọ́n ti mọ̀ pé ọkùnrin ò lè fọwọ́ kan àwọn káwọn lóyún.
Bẹ́ẹ̀ ni. Wọ́n á tún sọ fún ẹ pé Mummy.
Sex education, sex education sì á máa yànnàná ẹ̀ ní o. As long as tán bá ti mọ nǹkan tó ń jẹ́ ìbejì mi ti yọ,
Puberty ti dé o.
Puberty ti dé o. A máa máa A ti ń ṣe nǹkan oṣù o.
A ti ń ṣe nǹkan oṣù. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
A máa máa yànnàná ẹ̀ fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni, àtọkùnrin àtobìnrin.
Àtàwọn ọmọkùnrin náà. Kọ́lọ́run kó ṣọ́ wa.
Àmín Èdùmàrè.
Jẹ́ àṣẹ báyìí, jẹ́ a dé òkè lọ́hùn náà. Tí a bá fi máa padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Orin wo la fẹ́ lọ wò náà ká fi fi ẹsẹ̀ rajó? Bóyá ká lọ wo Sunshine Lady,
Okay.
King Sunny Adé, àwọn bá mi.
Okay.
Ká fi fi ẹsẹ̀ rajó, tí a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tìyín. Èé, ó ga jù lórí ètò léni.
Ó ga.
À ń sọ̀rọ̀ nípa
Ó ga. Ìbánira ẹni sọ̀rọ̀ nínú ìbálòpọ̀.
ìbásọ̀rọ̀pọ̀ tó dánmọ́rán nípa ìbálòpọ̀ nínú ìgbéyàwó, nítorí apá ibi tí àwọn èèyàn kì í fẹ́ sọ̀rọ̀ lọ nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin mi, àwọn míì tẹ̀ tí fún wa ní experience rí tó jẹ́ pé obìnrin kan sọ pé ọkọ òun ó selfish débi pé tí kìnì yẹn bá ti gùn wọ́n báyìí, kò tí ẹ fẹ́ ní excuse her, shut up.
I'm on the move, I'm on the move, just wanna shake your body.
Shut up, keep quiet.
Jẹ́ ń parí iṣẹ́ yìí ná, kó tiẹ̀ tó sọ nǹkan kan rárá.
Mo ti gbọ́ rí ni o.
Ah ah.
A sọ pé à, kò tí ẹ fẹ́ ní fọwọ́kàn, shut up.
Yí eré àbòtọ́.
Òótọ́. Keep quiet.
Gbẹ́nu dákẹ́.
Ah,
Mo wà lẹ́nu iṣẹ́.
Ẹ jọ̀ọ́, irú ìbálòpọ̀ wo nìyẹn tí ọkọ ò lè béèrè pé ṣé o, báwo ló ṣe ń rí lọ́dọ̀ tí ẹ o? Ṣé ó tẹ́ ẹ lọ́rùn apá bí tí mo fọwọ́ kan o?
Ọlá òkùnkùn parọ́.
Ó ṣe ó tẹ́ ẹ lọ́rùn lápá bí báyìí o? Ṣé kí n tún fọwọ́ kan apá bí o?
O ò parọ́.
Ṣé kí n dúró díẹ̀ o?
Ah, Ọlọ́run.
Ṣé kí n ṣe kíní kan?
Ọkùnrin mi dẹ̀ miss gbogbo àǹfààní tó wà lára ìyàwó ẹ̀ lórí yín tó fi parọ́.
I'm telling you.
Èmi náà mọ arábìnrin kan tó sọ pé ó ní ọkọ òun báyìí. Ó ní ó tẹ̀ tó gbà kan, òun ò lè sùn, òun á ra máa lajú. Òun á máa lajú báyìí ni, òun á máa ṣọ́. Ó ní òun á tó bá ti ń ṣọ inú máa rí tó máa á ti kọ́kọ́ wò òun. Ó máa wo òun tẹ̀gbin tìka.
Ah ah.
A wá jí òun báyìí. Dìde.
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 Ó yá.
Ó yá.
Ah ah.
Wá wá.
Ṣó tẹ̀ sí fẹ́ ọkọ náà?
Ah, wo ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Ṣá jẹ́ n rọra sọ part eléyìí.
Lẹ́yìn ìwé kọ́bọ̀.
Ó yá, dìde. Ó yá, wá.
Ah ah. Wọ́n fi bẹ́ẹ̀ ni.
Ah, wá gbé kíní mi jó.
Eh?
Wá gbé jó kó respect ẹ̀. Ó máa respect ẹ̀ ni.
Ah. Kai kai.
Respect ẹ̀. Ah, òun máa máa respect ẹ̀ o. Ó ní a kàn ṣe, kò tí ẹ̀ ní wò bóyá òun ó dùn mọ́ òun o, kò dùn mọ́ òun o.
Eh? Èèyàn lòun. Ṣé wọ́n fi yáwó ni?
Tóun bá ti, tóun bá ti, ẹ́, tóun bá ti gbé jó, tóun ti respect, ẹ gbé lárugẹ bẹ̀rẹ̀ mọ́lẹ̀, ẹ gbé tí bí jó, òun á gbé jó, òun á ṣe, òun á mọ̀, á dẹ̀ ṣe nǹkan tó máa ṣe.
À, ó ní ẹni tó ti ní kí wọ́n máa gbé kíní jó. Ẹgbẹ́ kíní ọ̀hún jó, ohun a ní là gbé lárugẹ, ẹgbẹ́ tí bí jó.
Ó dìde nìyẹn.
Ẹ ó ti túmọ̀ sí pé irú ọkùnrin bẹ́ẹ̀ kò tẹ̀ nífẹ̀ẹ́ ìyàwó yẹn rárá.
Kò ní o, kò nífẹ̀ẹ́ o.
Kò nífẹ̀ẹ́ ìyàwó yẹn rárá.
A lè pín yẹn nífẹ̀ẹ́.
Then ó ní ẹnìkan
Nìkan tó ń ṣe pẹ̀lú ẹ̀, tó ń gbádùn ẹ̀. Nígbà tó kàn mú níwọ̀nba ìgbà tó wálé yẹn.
Tó nífẹ̀ẹ́. Nítorí nǹkan tó rọra sọ ni o pé a kàn wò ó báyìí.
Ẹ́, ṣá máa bọ̀.
Pé kí ni bàbá eléyìí kíní yìí dẹ̀ ń gborí sókè.
Tó bá jẹ́ pé o ṣe ọlá, tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ ni, wọ́n á jọ ní àsọyé pọ̀ pé à, ìyàwó mi àrùn, Mi Mi like bọ̀rọ̀ gidi tí tó máa ń wà yẹn.
Ẹ ṣáà jẹ́ a manage eléyìí tó wà ní ẹ̀gbẹ́ wa yìí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Má jọ sọ̀rọ̀ pọ̀.
Dìde kó ṣe action.
Ọkọ gan, ìyàwó gan lá lè sọ pé, "Ah, ẹ má jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí."
Ẹ tiẹ̀ bá mi ṣeré náà.
Kíní kan.
Ẹ bá mi ṣeré náà. Ẹ bá mi ṣeré kínú mi dùn. Má ṣeré fún ẹ, má ṣeré fún yín, daddy.
Ó ṣàárọ̀. Ìyá wa.
Ọlá o.
Ó ṣàárọ̀, ó ṣàárọ̀.
Friday.
Jímọ̀ olóyin.
Weekend la wà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ ṣọ́ọ̀pù, àwọn daddy àti mummy kan á ti máa palẹ̀ mọ́ bó ṣe máa jẹ́ lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ti máa palẹ̀ mọ́ o.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Gbogbo nǹkan tá à ń sọ yìí náà pé kí ìgbéyàwó wa kó lè máa fi dùn, kó máa lóyin, kó máa lárinrin, kó sì lè máa tẹ̀síwájú. Kó má di nǹkan tí òkò pẹ́ ń túká, ó tètè ń dé bá.
Àdébá.
Nítorí tí ọ̀rọ̀ ìbálòpọ̀ tó bá dán mọ́rán nínú ìgbéyàwó, irú ìgbéyàwó bẹ́ẹ̀ ó sì máa dà síwájú àti síwájú sí i. Gbogbo eléyìí tá a ti sọ, ó ti dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a ti nà ní pọ̀pá. Gbogbo ẹni tó bá ti ta bá, ẹ jẹ́ ká máa fi àtúnṣe sí àwọn ibi tí ó bá ti ta bá wa. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká kàn máa gbọ́ àwọn ọ̀rọ̀ yìí lásán.
Ká máa ká máa gbọ́ dànù.
Ká má máa gbọ́ ọ̀rọ̀ lásán. Àwọn eléyìí tá à ń sọ lénìí, à ń sọ̀rọ̀ nípa ìbálòpọ̀, communication in sex and marriage.
Sex Marriage.
Òun náà la mú sẹ́nu lénìí torí pé apá bíbà yìí a máa ń fi sílẹ̀. Bóyá ó lé àdàndà òní màá pè ní o. Àbí no, ah, ọ̀rọ̀ ìbálòpọ̀.
Bàbá mi lọ́lọ́kọ̀ tí ń wọkọ̀ rẹ̀.
Ọ̀rọ̀ sex, ẹ má jẹ́ ká fi sẹ́nu, ká máa lọ máa sọ lẹ́yìn ìsìn.
A lè sọ. Ah, mo ti mo ti rí Mo ti rí ọkùnrin kan rí tó sọ pé, ah, ìyàwó òun, ah, spirit pépé ni o. Kíní kan bó bá dẹ̀ ṣe fẹ́ lòun ṣe máa fún òun, á rọra padà tóun bá ṣe wọn rọra go back to his shell, tóun bá dẹ̀ jáde, òun ti ní òrékè kan, òun á tú gbogbo kàsàlà sílẹ̀, òun á sọ̀rọ̀, òun á ṣe.
Òun á lọ ṣe gbogbo eré tòun. Ṣé wá rí i pé irú mummy yẹn ẹ̀ miss?
Ah, gidi o.
Number one ní ti owó ẹ̀ miss.
Ah, ibi tó ń kówó lọ nìyẹn.
Tẹ̀rí Ẹni tí ọkùnrin bá fara ó jẹ́ kí n pa ẹlẹ́rìn kan ni. Àwọn obìnrin ìwòyí wọ́n á sọ fún ẹ pé, ah, tó bá fẹ́ rówó gbà lọ́wọ́ ọkùnrin, má bá rojọ́, má sọ fún pé jọ̀ọ́ wá fún mi lówó. Ìwọ kan gbé dé àwọn level kan.
Kan owó á jáde.
Ó ní níbẹ̀ ló ti máa sọ fún ẹ pé fún mi l'account number ẹ.
Ọlá máa pa mí o, àárọ̀ la wà o.
Àárọ̀ la wà.
Fún mi l'account number ẹ. Ṣé o máa, no, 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 ṣé o máa account number ẹ lórí?
Ẹ ó ní orí ibẹ̀ ló wá ti sọ pé ìwọ náà tó bá dẹ̀ fẹ́ tó fẹ́ gbowó, má jẹ́ kó délẹ̀ o.
Ṣé o yá máa pè báyìí, máa pè báyìí, 01 six five one seven.
Ibẹ̀ náà ló ti máa sọ pé ó yá, ó yá, mú fóònù ẹ̀, bá mi ṣe transfer.
Lẹ́sẹ̀kẹsẹ̀ má jẹ́ nísinsìnyí máa tẹ̀ sójú ẹ̀, máa tẹ̀ sójú ẹ̀.
Jọ̀ọ́, tó bá ti ṣe gbogbo transfer tán kó tó délé, kí ló kù Mummy spirit kókó fẹ́ gbà?
Kí ló kù tí mummy fẹ́ gbà? Ọlá, ṣó dìgbà ẹ̀yìn èèyàn wa, gbogbo nǹkan tá à ń sọ yìí, ìrírí ni.
Ìrírí ni, ìrírí ni, ó ṣàgbà.
Èmi báyìí lórábìnrin kan ń sọ fún mo kàn rí lójú títì ni, kò ń ṣe ń pé ọ̀rẹ́ ni wá o. Bóyá mo lọ ṣe kọ́nà mi ní ọdún yẹn lọ́hùn ni. Ló ní nígbà kan ọkọ òun máa ń sọ fún òun pé òun ò tiẹ̀ kì í bóun ṣeré, kóun tiẹ̀ máa gbé kìíní ijó, kóun tiẹ̀ máa fi kọrin. Òun máa lọ́lọ́ máa jẹ́ ẹ, ó máa lọ́lọ́ máa jẹ́ àṣẹ wọ́n ti ń fi kíní dájú kọrin níta.
Máa lo microphone. Kò mọ̀ wípé tán fi rọra yan lójú òun yẹn, ó ti ń lọ.
Yan lójú Ó ní yóò wá rí pé òun ò rí nǹkan kan gbà lọ́wọ́ ọkọ òun.
Idán ń lọ. Ńbo?
Ní kò ń ṣoògùn òun ní àìmọye àwọn nǹkan míì táwọn obìnrin máa ń pè. Ó lọ́jọ́ tóun kọ́ báyìí, tóun bẹ̀rẹ̀ báyìí.
Wọn wá nílò ta mọ́.
Ó lóun wá gbọ́ oríṣiríṣi ohun, oríṣiríṣi ringtone lẹ́nu ọkọ òun, rò pé aṣọ ọmọkùnrin ní ringtone tó tó yìí. Ó lóun wá ń rówó gbà, òun ní à òun láyé òun.
Ó ti miss.
Aṣọ òun ti miss, wọ́n ti ń gbowó.
Ó ti tó, ẹ jẹ́ á lọ sí abala kí ni kí n ṣe lọ́sẹ̀ yìí.
Oh my God.
Gbogbo eléyìí tá a ti sọ náà, gbogbo àwa mommy in the Lord, a sọ pé ká má ṣe mommy in the Lord, ṣùgbọ́n àwọn àsìkò tó bá yẹ ká ṣe ojúṣe wa lọ́dọ̀ àwọn ọkọ wa, ẹ jẹ́ ká ṣe. Ẹ kàn ń tì àwọn bàbá ẹ̀ síta ni.
Síta. Àwọn obìnrin dẹ̀ ló pọ̀ jù fún jù.
Bẹ́ẹ̀ ni, à ń tì wọ́n síta.
Ṣe rí ẹ̀yin daddy, ṣe rí pé a support yín gidi gan lẹ́nu báyìí sí.
Àbí lénìí.
Ẹ̀yin pa support yín gan.
Kí ni kí n ṣe, abala kí ni kí n ṣe, kí ni kí n ṣe tí àwọn èèyàn mú wá sí inú ilé agodo wa lénìí, bá wa kà á sí àwọn ọmọ aráyé létí.
Tí òkè tí ó wà ní ọwọ́ wa. Ọ̀dọ́mọbìnrin kan ni wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa pé kí ni kí àwọn ṣe ní gbèǹdéke tí àwọn dé yìí.
àwọn wà yìí.
Wọ́n ní pé ó ti ń tó bí ọdún 10 tí àwọn ti wà nínú ìgbéyàwó, pé nígbà tí àwọn kọ́kọ́ bẹ̀rẹ̀ ìgbéyàwó yẹn, ó ń ṣànlẹ̀ dáadáa ní ọwọ́ ọkọ àwọn.
nínú ìgbéyàwó. Ọkọ wọn.
Gbogbo jíjẹ mímu ó bá Pé ṣùgbọ́n bó ṣe bá rọrùn dé yẹn náà, kò ń ṣe pé bóyá ọkọ àwọn ó ṣe bẹ́ẹ̀ dá wọn ní òkòwò kan dọ̀yìndọ̀yìn náà, pé àwọn náà làwọn sáré sọ́tún sáré sósì táwọn fi ń ṣe iṣẹ́ ọwọ́ tàwọn díẹ̀díẹ̀, pé ṣùgbọ́n o, ọkọ àwọn ń ṣe ẹ̀tọ́ ẹ̀ níwọ̀nba bó ṣe yẹ kó ṣe nínú ilé.
ìrọ̀rùn ló bá dé.
Bákan náà dẹ̀ ni ó ń sanwó ilé ìwé àwọn ọmọ. Àwọn ọmọ méjì ni wọ́n ti bí. Wọ́n ní ṣùgbọ́n ní tàwọn kò ń ṣe pé bóyá ọkọ àwọn ń support àwọn fún personal Owó kan, bóyá owó kan ló ń fún àwọn, àwọn làwọn ń tọ́jú ara wọn.
kan. Ara àwọn pẹ̀lú iṣẹ́ tó ń ṣe.
pẹ̀lú iṣẹ́ Tóun ń ṣe.
Kò fún un lówó oorun, kò fún un lówó pèrè kọ́yàn.
Kò fún kò sí nǹkan kan. Àwọn bóyá wọ́n ní ìnáwó tó fẹ́ ṣe ní ìdílé àwọn, àwọn làwọn ń ṣe é. Gbogbo àwọn nǹkan báyẹn, àwọn dẹ̀ ti nígbàgbọ́ pé wẹ́ nígbà tó yẹ pé ó ti ń tọ́jú ilé tó dẹ̀ ń sanwó school àwọn ọmọ, káwọn má tún fi ìyẹn yán lẹ́nu, Káwọn máa dá tọ́jú ara àwọn, pé kò dẹ̀ ń ṣe pé iṣẹ́ táwọn ń ṣe yẹn náà kò ń ṣe pé bóyá ó lówó lórí lọ títí.
ilé, tàwọn dí lọ́wọ́. ó lówó lórí tó pọ̀.
Tó gbà tó wá yá wá di pé bóyá àwọn ọmọ bẹ̀rẹ̀ sí ní ilé owó ilé ìwé wọn bẹ̀rẹ̀ sí ní ga, ni daddy àwọn bá pe àwọn pé tó níbi tí ó dẹ̀ dé nísìnyí o, owó iléèwé àwọn ọmọ yìí a máa máa pín ìsan ni o.
Ah, ah, kí ni dé?
Ìwọ a máa san ìkan, èmi a máa san ìkan. Òun ló bá Ah, nígbà wo sí ìgbà wo ló wà ní ọwọ́ òun, pé ah, ó dẹ̀ ti fẹ́ máa di wàhálà nínú ilé.
Ìkan. Nígbà wo, iṣẹ́ wo gan ló wà lọ́wọ́ wọn?
Kódà gan wọ́n ní owó bóyá owó ìtàn ṣe parí, wọn ò tí ì rí san tán ní school, kó má dẹ̀ lọ di pé àwọn ọmọ ò lọ sí ilé ìwé mọ́. Òun bá ní kóun ké gbàǹjarè pé kí ni kóun ṣe o.
Kóun ké gbàjarè síta. Ah, ìyẹn ga o. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ará ilé, kí ni kí arábìnrin wa ṣe?
arábìnrin yìí ó ṣe?
Gẹ́gẹ́ bí ọgbọ́n kékeré ti tèmi, ọgbọ́n ọmọdé tèmi, èmi á sọ wípé àwọn daddy la máa bá sọ̀rọ̀ ní àdúgbò yìí. Ojúṣe yín ni. Kíní yìí, kíní mi ni.
Kíní mi ni.
Ẹ má fi ilẹ̀ fẹ́ lòmíì kó bá yín ṣe. Ah, ah. Ẹ̀yin ni irú ọmọ yẹn, kí lẹ fẹ́ fi pàtàn lẹ́yìn wá ọ̀la pé mo ṣẹ̀tọ́ lórí ẹ gẹ́gẹ́ bí bàbá.
Bàbá.
Irú ìyá yìí náà dẹ̀ lélẹ̀, kí lẹ fẹ́ fi máa jẹ́ landlord fún? Nígbà tẹ́ ẹ bá tún ti sanwó school ọmọ mọ́, tẹ́ ẹ fẹ́ jọ pín ní 50-50.
50-50.
Ah, tó bá jẹ́ èmi ní irú ìyàwó yẹn, tó bá jẹ́ èmi ń jẹ́ Adébọ́lá, tí ọkọ mi ń jẹ́, tó yẹ pé àwọn ọmọ yẹn, tí ọmọ yẹn jẹ́ Junior Adéníyì. Nísìnyí tán dẹ̀ tí ní kí èmi máa sanwó school ẹ̀.
máa sanwó School.
Èmi á kàn ní okay, Junior látẹ̀ni lọ o, Junior Adébọ́lá ló máa máa jẹ́.
Nǹkan tèmi tiẹ̀ rí sí ni pé
Kódà tí ò dáa ni kò lórúkọ méjì.
ara nǹkan tá à ń sọ nípa communication ni.
Bẹ́ẹ̀ni.
Ó ṣeé ṣe kó jẹ́ pé bàbá yẹn ń sìn, ó ṣeé ṣe kó jẹ́ pé apàṣẹ wàá ni wọ́n. Torí tó bá jẹ́ pé wọ́n pe màmá, wọ́n jọ sọ ní tùbí-nùbí, ká tiẹ̀ gbàgbé pé wọ́n ò tọ́jú màmá lọ títí, wọ́n ò dá wọn lókòwò lọ títí láti ilẹ̀ náà, tó jẹ́ pé àwọn náà ń tọ́jú ara wọn. Ó ṣeé ṣe tó jẹ́ pé tó bá jẹ́ pé wọ́n jọ sọ ní tùbí-nùbí ni. Bí ìyàwó ò tiẹ̀ lè sanwó yẹn, ó lè mú mọ̀ràn kan wá. Ah, nígbà tí agbára wa ò dẹ̀ ti ká ń sìn, tóun náà ti wo ṣàkún ọ̀dọ́ tí, ṣé àní wá upgraded public school báyìí?
School, àbí o tí owó tẹ fẹ́ máa sọ fẹ́ yọ kan yẹn, tá fi tọ́ àwọn méjèèjì.
tí a máa Tí ò fi ní sí họ́wùhọ́wù. Ṣùgbọ́n àwọn ìyá wa máa ń pòwe kan nílẹ̀ Yorùbá. Wọ́n máa ń ní obìnrin ó bímọ fún ara ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Angle yẹn nìkan lèmi ti lè, mo fi lè pardon bàbá yẹn pé òun ló mọ̀. Tí ò bá ṣe.
Èmi ò ní pardon bàbá yẹn. Like what you said, wípé communication ó ti wáyé nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Irú obìnrin yìí tó ń tẹ̀ ń béèrè pé kí ni kóun ṣe. Kì í ṣe, òun wò pé kóun fárígá ni, kó má san owó school, kó máa wo ọmọ, kó má lọ sí school.
Ah, ìyẹn ò dáa.
Àhá, àbí kó máa san, kó ṣe kíní. Torí tó bá jẹ́ pé àwọn ìbéèrè tí obìnrin yẹn ń béèrè lélẹ̀, èmi á sọ fún un pé ó sì máa padà jẹ́ kí ọkọ yẹn mọ̀ pé ojúṣe yín ni.
Àhá. Ṣé kò mọ̀ tẹ́lẹ̀ ni?
Tí àjọsọpọ̀ tó dánmọ́rán bá wà, tó.
Tó bá jẹ́ pé owó ti sáfẹ́rẹ́ lọ́wọ́ ọkọ ni tí wọ́n jọ fẹ́ máa jọ pawọ́pọ̀ wípé okay, nǹkan tí mo ní rè kémi náà fi kún, ọ̀tọ̀ ni. Bọ̀ pé o ní apàṣẹ wàá yẹn pé lọ máa sanwó school, ká pín lẹ́yọ kọ̀ọ̀kan.
Tó bá wá tó bá wá tó bá wá jẹ́ ohun tí mo fi lọ sí angle bẹ̀ yẹn ni pé àwọn ọkùnrin mi wà bẹ́ẹ̀, apàṣẹ wàá ni wọ́n.
Òun náà ni mò ń sọ.
Òun ni mo fi sọ pé
Ni èmi náà, òun ló jẹ́ kémi náà máa dá ẹ lóhùn pé kò bójú mu.
Kò bá gbogbo wa la mọ̀ pé kò bójú mu. Bí ò ṣe bójú mu yẹn, abiyamọ ò wá ní fi ọmọ ẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Obìnrin ò ní fi ọmọ ẹ̀ lẹ̀.
Definitely.
Wàá mọ̀ pé iṣẹ́ ọmọ lòun ṣe, kò ń ṣiṣẹ́ ọkọ.
Ṣùgbọ́n má jẹ́ kí n wá parọ́ fún ẹ. Nírú ilé yẹn, tí ìyàwó yẹn bá fi bẹ̀rẹ̀ sí ní san owó school yẹn, tó máa fi bẹ̀rẹ̀ sí ní tún san ìlàjì nínú ti ọmọ kejì, kò ní pẹ́ o.
Ah, ah, Ọlá, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí.
Tàbí tí bàbá yẹn ò fi ní san rárá mọ́.
Ọlá, ṣé wọ́n kọ́ ló sọ lórí ètò lọ́jọ́ kan tá à ń sọ̀rọ̀ àwọn ọkùnrin tí ò mójúṣe wọn ni pé tó bá yá, Ọlọ́run agbógo fọlẹ̀? Èèyàn tí ò ọkùnrin tí ò bá ti mọ ìrújú ẹ̀ láti ṣe tó dà á lẹ̀, Ọlọ́run ẹni tó yẹ kó gbògo á gbògo. Kókó bẹ nìyẹn.
Kókó bẹ̀ nìyẹn.
Ah. Tó bá ní tí ò ṣe.
Arábìnrin wa, bóyá aṣáà yìí máa sọ pé ìgbà pẹ̀lẹ́ kì í fọ́, àwo pẹ̀lẹ́ kò dẹ̀ kì í ya.
Kì í fọ́, àwo pẹ̀lẹ́ kì í sì ya.
Gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ nínú ilé wa pátápátá, ẹ jẹ́ ká máa fi pẹ̀lẹ́ kùtù, ká máa fi yanjú ẹ̀ bí mo ṣe máa ń sọ. Tó bá jẹ́ pé ìwọ náà, tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀ṣẹ̀ kan lẹ ti ṣẹ̀ daddy, bóyá àwọn náà ti fojú dá owó kan.
Ọmọ náà wá fẹ́ fi gbọ́n wá fẹ́ gbà lára ẹ̀.
Bóyá wọ́n ti fojú dá owó kan sí yín lọ́wọ́ tán dẹ̀ wò pé, "À, èmi àtọmọbìnrin, àjọ máa ná owó
Lówó school ọmọ. Àjọ máa ná ọkọ lẹ ní.
Ẹjọ́ sọ.
Bóyá ẹ ti ń yọ bí ọjọ́, wọn wá rò pé owó yín aṣọ nìkan lẹ fi ń rà.
Ọ̀rọ̀ communication náà là ń sọ yìí. Ẹjọ́ sọ nítùbí ìlúbí kó gún régé. Tó bá jẹ́ pé ẹ̀yin náà máa bẹ̀ wọ́n ní ẹ̀bẹ̀ daddy. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní support náà.
Ẹ máa support.
Tẹ bá wò pé okay, bóyá purse daddy ti ṣe kínní, bóyá àgbékalẹ̀ wọn ni kò ṣe, ẹ fẹ́ support.
Tí ṣẹ̀kẹ̀ndùgbẹ̀ owó dẹ̀ ti ń wọ pọ́ọ̀sì mọ́mì, tí daddy dẹ̀ ti mọ̀ pájé tí ń bugbá jẹ.
Tẹ́lẹ̀. So ẹ lè ẹ support wọn. Ẹ má sọ wípé kò sí nǹkan tó kàn yín, ọmọ ẹni, kíní kan ni. Tí ìdí bá bàjẹ́, tónídìí náà ni ó máa di.
tó nídìí ló máa dà. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní irú aspect yẹn náà máa ń sọ pé irú àwọn ọkùnrin báyẹn, nítorí wọ́n máa ń sábà pé, "Ah, ọmọ ẹni, ìwọ ló máa jèrè ẹ, ìwọ ló máa tọ́jú tó bá dàgbà."
Àbí?
Gbogbo wọn máa ń nígbàgbọ́, most of them.
Wọ́n ní kí bàbá tó irọ́ sì ni.
Most of them máa ń nígbàgbọ́ pé àwọn máa kọ́kọ́, àwọn làwọn máa kọ́kọ́ kú.
Irọ́ ni o. Yìí tí ò kọ́kọ́ kú, a sọ wípé kọ́mọ tó ṣe nǹkan kan fún òun, á ti béèrè lọ́wọ́ ìyá ẹ̀.
Fún òun, Àwọn ọmọdé ń ríran, wọ́n mọ nǹkan tí bàbá wọn ń ṣe, wọ́n mọ nǹkan tí ìyá wọn ń ṣe.
Ó dà, gbogbo bó bá ṣe rí lọ́dọ̀ tí yín náà, ẹ̀yin èèyàn wa tẹ̀ wá nílé, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa lórí Instagram, lórí Facebook, lórí YouTube. Ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. Tẹ́yin bá sì ní èròǹgbà mi fún ọmọbìnrin yìí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa bó bá ṣe rí lọ́kàn tí a lè dá sọ. Ìwọ̀nba bó ṣe kọjú sáwà la ṣe sọ. Jẹ́ ká máa fi lè dágbére, àsìkò wa ti sáré.
Ká máa fi lè ṣe lọ lọ́jọ́ tó ní lórí ètò ìjíròrò òwúrọ̀ special edition ti ìfẹ́, èdìdì ìfẹ́ gẹ́gẹ́ bí orúkọ olùkù mi.
Mo bóyá olùkọ́ mi ni.
Ah, oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì bá wa fìfẹ́ jẹ́ náà, gbogbo yín pátápátá làkí ká tún fi ire ayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la lórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ ní apá ibòmíràn tá a máa gbé wọlé. Láṣẹ Èdùmàrè, oorun ayọ̀ báyìí la ó sùn. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ẹ lè kàn sí mi lórí ẹ̀rọ ìtagbà àtà ayọ̀ngbénu_alága lórí TikTok àti Instagram. Bákan náà, tí bá fẹ́ kanlẹ̀kùn wa nílé iṣẹ́ Kaftan Television Yorùbá, gbogbo àtẹ̀jíṣẹ́ yẹn pátápátá kó máa lọ sí orí ẹ̀rọ alátagbà èyí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí ní lọ́gán lẹ́ ó sì réyàn dá yín lóhùn. Ẹ kú ìkàlẹ̀, á pàdé lówùúrọ̀ ọ̀la.
Ó ṣeun, ẹ ṣé gbogbo yín pátápátá tá jọ ṣètò tèmi. Gbogbo yín la kí, a lólódì ẹnì kankan pátápátá. Ẹ ti mọ̀ pé láíláí sẹ́yìn kò sá wà. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ẹ ti mọ̀ pé ojoojúmọ́ náà la máa ń fi ti yín ṣe. Àkúkú ní sú yín láṣẹ Ọlọ́run ọba. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀olúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tó kọ́ mọ́. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí tá máa fún yín lésì tó dáa. Tẹ́yin bá jẹ́ àlejò, tẹ bá ní nǹkan kan tẹ fẹ́ gbé síta, tẹ fẹ́ ká bá yín kó sí gbangba, ẹ̀yin ṣà tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa, a máa rí, A sì máa fún yín lésì tó dáa. Mo ti wọ́n sọ pé ẹ eré àtayọ̀ náà láti fi pàdé lóòrọ̀ ọ̀la. Jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀ dípà
Bye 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 bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan